Like I was trying to say the other time, ní line tá a tọ̀, not for one day. So that is the line tá a tọ̀. So àwa náà lo youthful exuberance wọ́n gbà yẹn náà bọ́ńbọ́lá lọ sí, a lọ sórí nǹkan tí wọ́n dojú wa kọ, a lọ sórí nǹkan tá a believe nínú ẹ̀. At that time, mo náwọn ọ̀rẹ́ tó ń club. In fact, mo náwọn ọ̀rẹ́ tó ń fagbó, tó ń ṣe everything. Tí n bá délé wọn, tó bá ṣe oúnjẹ, tí n bá dé, wọn ní àfà pé wa ò lè jẹ́nu eléyìí o, ó ṣe é ṣèbí onímọ̀ ò lè jẹ́ ń bẹ̀ o, àwọn ti fi gbó sí o, màdé ọ̀rá kúrò ní díẹ̀. Ok, ibi tó wọn oníkálukú ló máa lo youthful exuberance ẹ̀ sí. Àwa kọ́ la máa determine pé torọ́ rẹ mi ń lọ club, I must go to club. No.
Example Youthful exuberance wọn yẹn gan, àwọn yẹn gan tún destroy youthful life ni.
No.
Àwọn yẹn gan fi ń bayé jẹ́ ni. Ó ní láti lọ club, ó ní láti ṣe
Mi sọ pé ó láti lọ club o.
No, not you, not you, not you.
Sọ pé ó láti lọ club. Mo kàn give example ni.
Ẹ dárúkọ another example.
Mi ò ní kó láti lọ club o.
I mean, not you.
Mi ò ní ó láti lọ club o.
Kí ni example mi tẹ́tún ní? Example mi ò lè tún ní?
Even tá a bá tiẹ̀ ń sọ̀rọ̀ yẹn sẹ́, ṣe rí yàtọ̀ sẹ́yìn SOA, aside from you, a lot of people, nǹkan tí wọ́n máa ń mì nìyẹn pé ah, kò wá wá lọ dúró tọkùnrin kan, kò tẹ̀sí ọkùnrin mi rí, kò ṣe kinní kan rí.
Àṣàbí.
Not you saying that, but a lot of people, that is their mentality about youthful exuberance.
Exactly.
Ó ń láti club, ó ń láti smoke, ó ń láti ṣe tibí, ó ń láti ṣe tọ̀hún.
Mr. Yomi Fabi. Mr. Expander, ẹni sùúrù, ẹ jẹ́ kí n ẹ jẹ́ mo fẹ́ bá yín, mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan ni.
Go ahead.
Ṣe rí yà máa yẹn tó kò ń ṣe pé máa yẹn déédéé wá bá mi o, torí mò ń ro ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ ṣe ń sọ, bí gbogbo yín ṣe ń sọ̀rọ̀ látẹ̀kan yẹn, mo kàn dákẹ́, mo dẹ̀ ń follow yín. Now, ṣe mọ̀ wípé àwọn time tán tọ́ ẹ̀yin, àwọn time tán tọ́ àwa táwa ń ṣe youthful age tiwa, ṣe mọ̀ pé ó ti fà yàtọ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí nísìnyí? Now, mo lè sọ fún yín wípé nǹkan tó ń ṣẹlẹ̀ láyé ìgbà yẹn ti má nìyẹn, ó pẹ̀lú nǹkan tó ṣe ń bá ìyàwó ẹ̀ fa wàhálà wípé báwo ni ọmọ 19 years ṣe máa sọ fóun wípé òun fẹ́ mú ọkọ wá sílé. Ẹ get? Now, I was able to convince him ní àná yẹn pé kó má worry, wípé mo ní platform kan tó èmi náà máa ń lọ, tá a ti máa ń sọ àwọn ọ̀rọ̀ yìí, wọ́n máa enlighten wa, wọ́n máa bá wa sọ̀rọ̀, à á mọ what and what to do. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan wípé kó má di lọ́jọ́ iwájú, kó má lọ máa sọ wípé responsible woman fúnru ọmọ bẹ́ẹ̀ tí wọ́n bá allow ẹ̀ ń sìn. Ẹ get? Definitely, ẹ̀kọ́ tí mo kọ́ ni mo máa fi kọ́ ọmọ o. Nǹkan tí mi ì bá kọ́, tí mi ì bá mọ̀, mi ì lè fi kọ́ ọmọ. Ẹ get? So for him to have come out, for him to have accepted with me wípé òun máa wá sórí platform, òun fẹ́ gbọ́, òun náà fẹ́ mọ bó ṣe ń ṣẹlẹ̀ báyìí. Is it a right decision fún nǹkan tọmọ yẹn sọ? Ṣé ìjà tóun báyàwó òun jà, tóun dẹ̀ ń bọ́mọ òun jà, ṣó right, àbóhun lòun ti ń go astray? Kó má yẹ pé àwọn arúgbó yẹn lòun fi ń ẹ mọ̀, kó má lọ fi ti tòun náà, kó má lọ fi affect ọmọ yẹn. Now, ṣe rí kinní tí mo rí tèmi rí.
Onílé, onílé, one minute.
Yeah.
Ẹ kí n béèrè question kan lọ́wọ́ yín. Ẹni tó wá bá yín yìí, how old is he? Ọ̀tẹ̀ bá wo age ẹnìyẹn, how old is he?
A ti máa wà bí 40, 40 going to 50 náà ni.
Going to 50. Ọmọ ẹ̀dẹ̀ ti 19 going to 20. Aago mélòó lòún bímọ? Aago mélòó lòún bímọ?
Almost the same age.
Almost same age.
A lè sọ a lè sọ pé the same age.
So wáyé tó wá ní kọ́mọ yẹn má ṣe.
Òun wà bí Ó wà bí 47, 48 ló máa wà o.
Onílé. Irrespective, onílé, ọmọ yẹn lè má jà kọ bí ẹ.
Not the same age o.
Ẹ jẹ́ kí èmi kọ̀ọ̀kan sọkọ fún yín. Number one, ẹ fẹ́ gbọ́ tọrọ. Age ta wà ń sìn. One of the best ways to avoid so many things, which include early marriage breakup, is to encourage early marriage. Ẹ wo bí that 19-year-old tá à ń discuss yìí is rather unfortunate. We are discussing an adult who can make decision for him or herself. Tí ò sí anybody tó under the law tó lè yẹ lọ́wọ́ ẹ̀ wò. Ibi tó dé yìí, tó bá decide pé I want to move west, kò sẹ́ni tó máa stop ẹ̀. The only thing tó kọ̀ máa ṣe ni pé let me just tell my parents because àwọn ló ti ń tọ́jú mi.
And if parents refuse to respect her wish, especially tó bá rí pé that decision was not born out of ìranù, and ọmọ 19 tí ò tí ní direction ló yẹ kó jẹ́ concern fáwọn òbí ẹ̀, because if you step fully into adulthood tí o ò mọbi tó ń lọ, tó bá fi wọ 30, you might not have a direction, because àwọn tí ò tó wọ́n ti ń gba sign contract tó ń worth millions upon millions of dollars. Ẹni tí ò tó ti ń establish, tó ti ẹ bá lọ China, tẹ bá lọ wo age tí irú àwọn Mark Zuckerberg tí wọ́n establish Facebook, ẹ wo gbà tí Facebook ti wà, kẹ wo age Mark Zuckerberg, kẹ wo age tó ti ń control the whole world, kẹ wo age tí irú àwọn Gowon tí wọ́n ṣe head of state àti rẹ́ni tó jẹ́ president, 25-year old. As a matter of fact, ọmọ 19-year old in a normal tradition, ó máa jẹ ọba lórí ìlú tó dẹ̀ máa pàṣẹ. If the father or mother can accept pé àwọn ò tí ì play responsibility àwọn tó, àwọn fail láti tutor ọmọ yìí bó ṣe yẹ káwọn tutor ẹ̀, àwọn ò prepare tó, they might look at it and say, "Ah, a máa jẹ̀bi o. Gbogbo àwọn kan tó yẹ ká mójú ọmọ yìí sí, ah, mójú ẹ̀ sí. We thought tó bá ṣe ń wọ 22 la ṣe máa sọ fún." We are forgetting the fact that bẹ́ẹ̀ ni ṣe rí, ọ̀la ò rí bẹ́ẹ̀. Exposure ọmọ yàtọ̀ lóríṣiríṣi. Ọmọ yìí tó fi lè make a very firm decision of responsibility, tó bá sọ pé òun mú ọkọ wálé, kò ṣe pé gbà yẹn náà ló fẹ́ ṣe wedding o. Ó ń sọ fún yín pé, "I want to show you who I am sexually involved with." Kò fẹ́ ṣe lẹ́yìn yín. Ibi tẹ́tí ń kọ́kọ́ get it wrong nìyẹn. Ọmọ tó bá ti lè come clean fáwọn òbí ẹ̀ bẹ́yẹn, ọmọ tí ẹ ti tọ́ pé ohun tó bá ti ń ṣe, jẹ́ ká máa mọ̀, ẹni tí mo wà sexually involved with pẹ̀lú lélẹ̀, ẹni tó wù mí kí n fẹ́, this is my fiancé. Ọkọ mi péjọ yẹn náà lọ máa ṣe wedding. Ó lè jẹ́ bóyá 21 year old, 22 ló ṣe máa ṣe wedding, but ó fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé ìrìn tí mò ń rìn lélẹ̀, ẹ notify tẹ́ bá ń wá mi, ibi tẹ́ máa wá mi sí lélẹ̀. And you are still condemning that kind of a child. Á lọ cover, á máa ṣe lẹ́yìn tó máa fi rí pé bọ̀bọ́ yẹn máa fi rí pé àwọn òbí ẹ̀gbọ́n mọ̀ kúkú wà lọ́dọ̀ òun, wọ́n kò fi dára tó wò ó. So when you see a child doing that, adult ni, all you have to be doing afterwards òun ni pé, oh, àtìlẹ́yìn ọ̀kan àti mọ̀yàn kan mọ́ ẹ, you start guiding, you start nurturing. Tó bá sọ pé òun fẹ́ marry ní sẹ́bi ẹ̀ ṣàti ní financial capability, irú marriage wo lẹ fẹ́ ṣe, ẹ ṣẹ̀ máa fún advice ẹni sùn. But pé ẹ máa sọ pé you cannot have feelings at 19 year old, you cannot have sexual feelings at 19 year old, it's like you're fooling yourself as a parent, because ó ti ń ní for that child to come out and now open to you is because you are not a parent that love children, to be honest with you. Àwọn òbí tó fẹ́ràn kọ́ mọ́ máa parọ́ fún wọn, kó máa pretend fún wọn ní ìdí táwọn ọmọ yìí ṣe máa ń gbègbèkúgbè nìyẹn. Tọmọ ẹ as an adult tó bá sọ fún ẹ pé ẹni tó ń ní pẹ̀lú mi, you should be grateful to God pé mo rí ọmọ tọ́ tó dẹ̀ lè ní courage láti sòótọ́ fún mi. Kò ṣe pé bóyá ó fẹ́ máa ṣe, tọ́mọ bá fẹ́ máa ṣe ìranù kiri, ó máa gbókùnrin oríṣiríṣi, akọ́ máa kó nǹkan wálé ní níbo ló ti délé tó ti lọ́kùnrin. No, I'm still a virgin. Ó dẹ̀ ń tọ́ yín ní tó bá ti mọ́bi ọmọ tó bá ti ń tàn òbí ẹ̀, ó rọ́mọ tọ́ nìyẹn. So if an adult as a child can be open to you who she is having sexual relationship with, it is called, tó bá sọ pé òun mọ́kọ wálé, ọkọ náà ni, because adult ni, kò ń ṣe teenager, kò tí sọ pé òun ti fẹ́ ṣe marriage, ọkọ mi rèé, ọ̀n cut ara wọn lọ́wọ́. Then you start guiding both of them. You know what they want to do. Tó bá ti rí pé wọ́n ní financial capability láti marry, tó bá wá bá yín pé, "Now mommy, mo wá fẹ́ ká lọ tọrọ, ẹ wá tọrọ mi lọ́wọ́ kìnìún kan, wọ́n fẹ́ wá tọrọ mi," ó ti yàtọ̀. That is when you now say, "Good, let them come. Ṣe ti ní ilé tẹ́fẹ́ máa gbé? Ṣe ti rent ilé? Kí lẹ iṣẹ́ wo tó ti ní? Ok, wọ́n ti ṣiṣẹ́, ọkọ ẹ̀ ń kọ́?" Tọ́lọ̀ ọwọ́ ọmọ yẹn bá jí, tó bá fẹ́ ọmọ 23 year old, ọmọ 24 year old, tọ́wọ́ ẹ̀ jí, ṣé wàá ní kó máa settle down, ní kó máa ṣèrànù kiri? Youthful exuberance tó máa get involved into, tó máa di pé ó máa ba ayé ẹ̀jẹ̀, ó máa reshape life ẹ̀ wrongly lẹ́ni kó tara bọ̀. Ó ti ní experience tó fẹ́ ní as a teenager. Gbogbo erépa tó fẹ́ ṣe, ó ti ní. At 18 ó ti ní, 19 ó ti ní. Kò sófin tó sọ pé gbọ́dọ̀ ní fún 5, 10 years. Experience and freedom is free experience. Ó ní fún 6 months, ó ti taste ẹ, ó rí pé èmi ò fẹ́ ro eléyìí o, tí màá máa lọ tí wọn onímọ̀ nǹkan tó ń bá mi ṣe, ẹni tó bá mi sùn mọ́ mi ò ní mọ̀ ẹ́, Ọlọ́run ní jẹ́. Ah, oríṣiríṣi ọkùnrin má lè máa bá mi sùn báyìí mo yẹn ṣe yìí. I don't want to be exposed to this. I want to be responsible.
Tó bá dẹ̀ ti ní bẹ́ẹ̀ yẹn, ó ti mọ̀ pé ẹni oyún tó ń bá nígbà yẹn gòbe ni. Ah, mommy, I don't want to get pregnant. Mo fẹ́ ṣe ìgbéyàwó bó ṣe ṣe kọ́ wá tọrọ mi. So mo ṣe mú ẹni tí mò ń fẹ́ wá, and I need your guidance. Guide that child, protect. Ìyẹn òbí pé tí ọmọ ẹ omi ìbìrin mi tó bá mú tiẹ̀ wá ní 24 kẹwàá ní orí ẹ̀ ò pé wọ́n ti pẹ́ jù. No, still tell them pé àbúrò ẹ lè hẹ́lì kí wọ́n late, má wàgbọ́ aláàgọ́ ṣiṣẹ́, but make sure you make the right decision anytime you want to decide as an adult. You are now an adult. Just make the right decision and I will be there to guide you. So ohun tẹ́mi máa sọ nìyẹn o, mama tí àtọ́nílé, guide them as an adult and let them enjoy their life. So if you have any other question, I think I've been here for a little while.
Thank you. Yeah, thank you so much. Me, any other question?
Thank you for that. I enjoyed it. Thank you. That's a good lecture.
Expander, thank you. Fabiyi, thank you. Mommy Monjola, God bless you. Sheyi Man, thank you.
Thank you.
Yeah, thank you, everyone.
You tell me thank you. Eh, Onílé, you mentioned everybody's name.
Mama
Onílé, did you tell me thank you?
You did not mention my name.
Thank you, my love.
He did not.
The princess, thank you.
He did not mention my name. Now.
Eh,
Yagbonro, Yagbonro, Mama T, thank you. Mama T, thank you again. Mama T, thank you once again. Mama T, thank you, thank you, and thank
Yẹn ti pọ̀ ju onílé, kí ló dé?
Torí mo ti fẹ́ sọ pé onílé ti ń rólé apá kan.
Ẹ má joyà kí ni kú.
Èmi ò ti fẹ́ sọ pé wọ́n ń rólé apá kan. Mo ti fẹ́ ní à ẹ wá ń rólé apá kan dá kan sí.
Ẹ má bínú jàre, princess. Ẹ má bínú.
Èmi ti fẹ́ mú another ìbéèrè wá o.
Ó yẹ mú wá o.
Another adult ìbéèrè.
Ah, Mommy Monjola, I need to step down now. Mo fẹ́ dé the other side.
Ó yá.
All right, sir. God bless you.
Ah, ṣọ́ tí ó ṣé lórí ẹbí tí wàá
All right.
Olórí ẹbí ti wá kà yẹ.
ta? Ah, sorry, ẹ jẹ́ àfi question ẹ̀ dọ́jọ́ mi.
Ọ̀gá yín ti wá ń ta, ó yá. Ẹ gbéra.
Bye bye. Ajá fọ́. Uncle Yomi, question tèmi ni pé why tó jẹ́ pé tí marriage bá ti ń dùn lọ, tó ti ń pẹ́, sex máa ń reduce, love fún sex máa ń reduce láàrin ọkọ àtìyàwó?
Gbéra tán.
Ó ti sú wọn ni.
Mostly.
Níbi táwọn kan wà tọ́lẹ̀ yìí fúnra wọn ní wọ́n fúnra wọn ní baba fingering.
Àwọn obìnrin yẹn ni wọ́n sábà ní
Àṣàbí fẹ́ kórí olúwẹ̀ máa gbóná ni. Ah.
Orí yín ò lè gbóná bóyá rí nìyẹn.
Tí bá lè ṣe
Ok, Màkẹ́, mo ti sọ, mo ti dáhùn question yẹn lẹ́ẹ̀kan, mi mọ̀ bóyá ẹ̀kọ́ bí ara sí ni, so máa tún sọ ń sì máa repeat ara mi.
Ẹ jẹ́ kán sanwó, bọ̀dá Yomi, ẹ jẹ́ kán sanwó kẹ́ tó dáhùn.
Mummy, ó yẹ sanwó. Ẹ fún bọ̀dá Yomi.
Ẹ jẹ́ àṣàánú ọ̀yá wa ni wọ́n.
Question kan.
Ẹ jẹ́ sáré dá ẹ mọ̀ bọ̀ Tọ́lá mọ̀ bọ̀, ẹ jẹ́ sáré dáhùn yẹn.
Bisola, ẹ dúró bẹ́ẹ̀.
Ìyá mi.
Don't be tired, sister tired. Don't be tired.
I have always I have always say this and I want you to listen again. Marriage, bẹ́ẹ̀ bá ṣe mójútó tó ló ṣe máa jèrè ẹ̀ náà.
Na so.
When you have your sexual catalog, ó máa make sense. So the moment you realize the fact that ẹni tó ń bá deal, ẹ ti ní sex bákan, you have to spice it up. You have to understand kí ló máa ń trigger ẹ̀, change of location, change of style, and there is something they call this thing fantasy, sexual fantasy. Ẹ mọ̀ tí mò ń pè bẹ́ẹ̀.
Fantasy yẹn gangan.
Àwọn adventure téèyàn máa ṣe ní sóyá ẹ kò lè máa tó bá pẹ́ lẹ́yìn ní staircase. Are you what I'm saying? Tẹ bá ṣe ni pé ó ti ń bọ̀ yé wá kan báyìí, ó lè jẹ́ staircase yẹn lẹ máa yọ̀dí sílẹ̀ tẹ máa
Ẹ lọ ṣe quickie, quickie, quickie. Quickie ò ní sú yín, kò ní jẹ́ kí marriage sú yín.
Ẹ gbá railings mọ́.
Ó yẹ orí staircase yẹn lẹ́kọ̀ọ́ máa yọ̀dí sílẹ̀.
Quickie. Ṣe lórí ẹ ṣe lórí sofa, ẹ ṣe kitchen.
Tẹ bá ti yọ̀dí sílẹ̀ fún Ẹ ti ọ̀sán orí staircase ni o, òun ti ń bọ̀, ẹni pé ó ti ń bọ̀, ẹ ti sáré lọ ahead of him, ẹ ti wo pé kò tó bá kúnlẹ̀ síbẹ̀ àbí tó máa fi dúró, tó máa fi yọ sí látẹ̀yìn staircase, ó máa mu rẹ́gí mi tó máa mu sí yẹn, ẹ ti yọ́lẹ̀ fún, ó kàn tọ́nù báyìí tó ba lásán.
Mummy, ẹ listen o.
Kíní yẹn máa ń finger brain ọkùnrin pé, ah, ọmọbìnrin máa pa mí oríṣiríṣi. Tó bá di ọ̀la, kò mọ ọmọ mi tẹ̀sí lè gbé wá. So anytime tó bá ti rí yín, ó ti ní lọ́kàn pé I'm gonna enjoy it, ó máa push mi débẹ̀. So bẹ́ẹ̀ náà ṣe ń ṣe fún yẹn lẹ́ máa tún lọ máa kọ́ ìmọ̀ sí. Kò ń ṣe style tẹ lò ní 19 gbọgbọrọ tẹ ti fẹ́ra yín, òun náà lè ṣe repeat ní 2025. Ṣe fẹ́ pa ni?
Ẹ change style.
Tó bá ti mọ̀ pé obìnrin yìí alárànbarà ni nǹkan tó bá.
My own question is
Ó máa enjoy lọ, so kò ní sú yín, kò ní rẹ̀yìn.
Abisola, ní sùúrù.
Ṣé ti understand? Ẹ lè gbéra yín lọ, kẹ́kọ̀ọ́ wọnú igbó lọ, gbé ìgbéra lọ ọkẹ ó yẹ yín, kẹ lọ sétí omi kílẹ̀ bá ti dá.
Mọ́láyọ̀mí ti pa mí.
Bẹ́ẹ̀ àbí nínú mọ́tò gan, nínú mọ́tò.
Ńkọ́?
Sọ inú igbó, kò sí yẹn kọ́ mo sọ. Ẹ lè ṣí boot ẹ̀yìn mọ́tò yín, kẹ lọ park síbi kọ̀ọ̀kan.
Kẹ kóra yín sínú.
Ẹ ṣí boot mọ́tò yín, kẹ́kọ̀ọ́ ó yá mú mi kó máa báyìí pé ah,
Lọ́bí oníṣekúṣe.
Dayọ̀mí.
Ah, wo ìyàwó yín mà tẹ ẹ jẹ́ ètè kó yẹ tètè lọ fún education kó tó wálé.
You are your husband's slut. Ẹ bá ti rí ayé pé slut ọkọ yín lẹ jẹ́.
Ó máa ń súyàn náà, ẹjọ́ ẹ fìyẹn kúrò lọ́bẹ̀ àti ó máa ń súyàn. Ó ṣe gbogbo obìnrin ló like sex.
Quickie ò kì í súyàn. Sister Ṣayọ̀, tẹ́ bá ń ṣe quickie, kò ní sún yín in the sense that ó máa máa linger nínú brain yín.
Àǹtí Àṣàbí.
Kẹsáré kẹsáré fà á wọlé pàdé.
Àǹtí Àṣàbí. Bí kéèyàn máa sóúnjẹ lọ́wọ́ ní
Sáré ṣe quickie.
Èwo lẹ pè
Ẹ kàn ní káwọn
Bí kéèyàn wà ní kitchen kó máa sóúnjẹ lọ́wọ́.
Princess, mi ò sọ bí oúnjẹ o, mi ò sọ kẹ lọ síbi
Ibi oúnjẹ kọ́, má lọ da ta sídìí o.
Èmi ò sọ bí ẹ
Ẹ kàn ní káwọn ọmọ yẹn lọ sísàlẹ̀.
Tí àwọn ọmọ ò tí ì lọ sílé ọkọ tó yẹ pé níta làwọn ọmọ lè sílẹ̀kùn láti kọ́ máa bọ̀ láti
Ẹ máa rán wọn ṣẹ́ ẹni kan lọ gbàrú wá.
Àwọn ọmọ sì kéré ní kitchen sáré gbá cabinet mú ní kitchen.
Àwọn ọmọ tí wọ́n ti lọ ilé ọkọ.
Ẹni kan lọ gbàrú lọ wá, ẹni kan lọ sísàlẹ̀.
Wọ́n tiẹ̀ kéré bí wọ́n tiẹ̀ kéré. Ṣé ọmọ ọmọ 17, ọmọ 15 kọ́kọ́ dédé máa bọ̀.
Àṣàbí.
Ẹ̀dẹ̀ ń
Àwọn ọmọ ti lọ school, àǹtí Ṣayọ̀, àwọn ọmọ ti lọ school.
Gbọ́
Ẹ̀ ń jọ̀lọ̀ quickie gangan ló lè ṣe o.
Quickie gangan gangan ló dáa jù.
Ẹ sọ̀rọ̀ Nàìjíríà nìyẹn ó kẹ́ èmi wà lẹ́sìn ọkọ tí bá tiẹ̀ lọ.
Òun ló lè ṣe o, ó máa máa linger nínú brain yín ni o. Kò ń ṣe ìtẹ́ máa sùn gbálajà.
Madam Sayo.
Ó máa
Ṣé tẹ̀gbọ́n ọmọ máa wà dáa nígbà tẹ́mi gan fẹ́ lọ sí.
Yọ̀dí ẹ̀ sẹ́yìn.
Ẹ jẹ́ kí n béèrè question. Ẹ jẹ́ kí n béèrè question gbogbo lé o.
Madam Sayo.
Mo bí sí o.
Bẹ́ẹ̀ bá kí n ṣe bẹ̀rẹ̀ sí í ṣe, ẹ bá lọ party.
Me, I don tire o.
Ẹ bá wà ní mọ́tò, ẹ sáré fọkọ yín ní ẹ jókòó léṣo.
Yọ díẹ̀.
Bísọ́lá, bèrè question ẹ̀.
Ẹ ṣojú ń rẹ́.
My question is that question tí mo fẹ́ béèrè ni pé kí ló tó fi jẹ́ pé àwọn marriage tó ṣe lálárinrin, tó ń náwó sí gan, tó yẹ pé ayé gbọ̀n ọ̀run mọ̀ ló máa ń tètè dàrú?
Bísọ́lá, bèrè question ẹ̀.
Tó wá jẹ́ pé àwọn marriage, kí lẹ wí?
Wọ́n ti sọ lẹ́nu. Wọ́n ti sọ lẹ́nu náà, àìgbọ́ra ẹni yé láti ilẹ̀ náà ni.
Tó wá jẹ́ pé àwọn marriage tó yẹ pé wọ́n kọ̀ múra wọn, àwọn yẹn ló dàbí pé ó máa ń last jù, tó yẹ pé bí wọ́n kọ̀ ṣe ìwọ̀nba bàbá àti ìyá, kí ló fi jẹ́ pé àwọn marriage yẹn
Ẹlòmíì ò pariwo náà.
Ẹ jẹ́ ń dá, ẹ má bínú. Kò sí tí ò kì í dàrú bẹ́ẹ̀ nínú méjèèjì.
Kò ní nǹkan ṣe pẹ̀lú elaborate wedding. Kò ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀.
Ohun tó wà important, ṣé ń gbọ́dọ̀ mi? Ohun tó wà important jù òun ni pé when mò ń bọ̀, ọmọ mi, silence is good, my response yẹn. Èyí tó wà important jù ni pé compatibility làwọn èèyàn kì í tick boxes yẹn kó tó marry. Ṣé ń gbọ́dọ̀ mi? When you are choosing your partner, níbo lọ̀rọ̀ tí ń jáde? Ìwọ ló bí ọ̀rọ̀ tí ń jáde.
Ṣèbẹ̀rẹ̀ ni tó béèrè question sí. Ah.
Please mute.
Ṣé ń gbọ́dọ̀ mi? When you look at the compatibility tó wà involved nínú relationship kó tó di pé o settle down, o gbọ́dọ̀ make sure pé o tick the key compatibility before you say yes. Spiritual compatibility, physical compatibility, sexual compatibility, financial compatibility and mental compatibility. Tí gbogbo yẹn tó bá rí pé ó ti pé, kí marriage yẹn kó tó lè sọ pé ó fẹ́ wind down, tí kan bá ń weak, nǹkan kan máa máa gbé. Ó dàbí àwọn yẹn dàbí plug ni. But tó bá jẹ́ pé the only thing tó fi tó attract yín, tó gbé yín papọ̀, is just one plug, one compatibility, tó bá jẹ́ pé financial compatibility tó bá débẹ̀ tí ò sí sexual compatibility ńbẹ̀, tó dẹ̀ dénú marriage yẹn, tẹ náwó tó yẹn, tó wá débẹ̀ torí pé kò tiẹ̀ lè ṣe kankan, at the end of the day, irú obìnrin yẹn kò ní mọ̀ gbà bóyá gbà tó ti dénú marriage yẹn tó bá ah bí lè ṣe marriage tí mo expect kó gbómi jìgìjìgì. Alẹ́jọ́ wedding gan, ó kọ̀ sùn, ó họrun ni. Ìjọ́ kejì wedding, ó ti lóun ṣeré jáde lọ, fẹ́ lọ bọ́ ọ̀rẹ́ òun. Ah, ìjọ́ kẹta kò fọwọ́ kàn mí, ìjọ́ kẹrin kò fọwọ́ kàn mí. Obìnrin tó ti use more sex, àwọn báyìí pé, ah, how come any stage ó ti ṣe báyìí, tó ti bá ti pé, tó ti pé mọ́mí ẹ̀, tó ti pé dáadẹ́, tó pọ̀ rẹ́, tó ti complain pé ẹ wo eléyìí, èmi ò understand o, alẹ́ ìjọ wedding kò fọwọ́ kàn mí, ìjọ́ kejì ó kàn ṣiṣẹ́ kó lọ, ìjọ́ kẹta òun lọ báwọn ọ̀rẹ́ òun. Ẹni tá ṣẹ̀ṣẹ̀ máa rí tó yẹ pé èmi ló yẹ kó fẹ́ rí láàárọ̀ ọ̀sán láti wọnú toilet kó máa tẹ̀lé mi, tó máa fi di 2 weeks, tó máa fi máa nag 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 báyìí, ẹ wo mi ò ṣe mọ́. Tó bá tí bẹ̀rẹ̀ bá fi lè rí báyìí, then there is no hope in this marriage. N tó ń ṣẹlẹ̀ gan nìyẹn. Other compatibility was not assessed before she actually Go down the aisle with the person. So ìyẹn ni lápá bẹ̀ yẹn. To respond to Mommy Silence is Golden, when they say that tẹ́ bá ríra yín ta ẹ fẹ́ ṣe wẹ̀, ó ní level of secrecy, darkness tẹ́ máa rí. Kò ń ṣe pé ìta gbangba ní ojúmọmọ tó ti ń ṣe nǹkan lẹ́ máa ṣe o. It must be secluded, tí yóò ṣe pé àwọn èèyàn máa rí ẹ máa hide ara yín náà, but in a strange place tó yẹ pé wàá wo obìnrin yẹn pé, "Ah babe, jẹ́ ká lọ sábẹ́ small bridge ẹlẹ́sẹ̀ yẹn." Ah, ó ti yé nǹkan tó fẹ́ lọ síbẹ̀ pé àwọn fẹ́ lọ dómi láíláí. Gbẹ́ni sọ ṣé wọn ò dómi àgbàdo so àwọn nǹkan bẹ́ẹ̀ ló máa ń spice up relationship pé, "Babe, ó jẹ́ ká lọ sí."
Ẹ lè ṣe é mọ́láyè òde òní o tí kámẹ́rà ti kún ta dáadáa, ẹ kàn déédéé máa ríra yín lórí.
Àní ẹ máa máa ṣọ́ Kámẹ́rà yín máa ṣé ẹ̀yin máa gbéra yín síwájú, ẹ̀yin ò lójú ni ẹ kàn wà ní lọ́bì kan síbẹ̀ kòǹgì ó ṣe kòǹgì.
lórí mídíà. Ó dà, ẹni yóò pa mí.
Ṣáìdà àwọn táà ń rí lórí kámẹ́rà gan-an Ẹ táà ń rí lórí kámẹ́rà tí wọ́n gún wọn, ẹ bá wo la fi wọ́n rú, akànwò wa gbójú kúrò ńbẹ̀ náà ni.
Yọmí ṣe déédéé máa ríra yín lórí.
Ẹ jẹ́ kí mọ́mí Silence sọ̀rọ̀.
Ẹ ṣé mi ni èmi ò ní fẹ́, èmi ò wá nífẹ̀ẹ́ kọ́ lèmi.
Question mi kẹyọ kan.
Ẹ jẹ́ kí mọ́mí Silence go the respond náà, mo ń gbọ́ yín mà.
Hello, ẹ jẹ́ kí n bá yín, ẹ jẹ́ kí n dá sí ẹni tó sọ wípé kí ló dé tí marriage tí wọ́n pariwo tí ò kì í fi ń last. I'll tell you one thing tí ò ṣe kí ń last. Ṣé rí àwọn èèyàn tí wọ́n bá ti marry, a kì í fi wọ́n sílẹ̀. We poke our nose into their relationship. Ṣó ti yé yín? Ẹ má gbàgbé nígbà tó jẹ́ pé àwọn ẹni yìí tó ń fẹ́ra wọn ta àwọn nìkan ni, they don't come and tell you, "This is what my boyfriend is."
Brilliant.
They don't come home to tell you this. They don't come home to tell you, "Ah, my boyfriend." Ṣé rí, owó is not everything. And sex is not everything. Ṣó ti yé yín? Because what happened is, ṣé rí wedding tí kì í sábà last. I'll tell you the wedding. Wedding mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, wedding abroad ni kò kí n sábà last because everybody knows their right, they call it. Ṣó ti yé yín? And they do this 50-50 thing. Tí n bá ti ra rice, ìwọ gbọ́dọ̀ ra epo. Wọn ò fẹ́ mọ̀ bóyá ọkọ táwọn fẹ́ kò sí owó epo lọ́wọ́ ẹ̀, kò kàn wọ́n, because they believe we have to do everything equally. But ní ìsìn, àwọn Nigerians, àwa tá a wà nílé tó yẹ pé a máa ń wòye pé, à, màmá mi ò kọ́kọ́ mi ì lè lọ dálé moṣú, mo gbọ́dọ̀ forí tì. Àwa náà tí wàá kọ́ àṣà ìlú òyìnbó and think, tọkọ mi bá ti sọ hó, èmi náà máa sọ bí. Ṣó ti yé yín? And most of the time, ṣé rí àwọn tí wedding wọn máa ń work abroad, I'll tell you one thing. Àwọn òyìnbó, ẹlòmíì máa ti marry 50 years. Tẹ bá bí, "What is the success of your wedding?" Ẹ mọ nǹkan tó máa fi dá yín lóhùn? Because she's always in charge. Wọn tiẹ̀ fẹ́ wàhálà láyé wọn. John, do this. Yes, I'll do it. Kì í ṣe pé kò lè gbà, kò kàn fẹ́ wàhálà ni pé ṣé nǹkan tó fẹ́ nìyẹn? Jump. The John will ask, "How high do you want me to jump?" Obìnrin tí ọkùnrin ń ṣe bẹ́ẹ̀ yẹn fún ẹjọ́, ṣó fẹ́ lọ lé lọ sọ fún màmá ẹ̀ pé ọkọ mi kò rówó fi sílẹ̀ lé? Torí pé ó rí i pé owó yẹn kọ́. And I'm telling you, ṣé rí sex náà, I can advise on sex. Ṣé rí, sex is a spice of a relationship téèyàn ò bá tí ì marry. And I'll tell you why. Because it's only two of you in the room, you can do it in the kitchen and on the step, everywhere. But tó bá ti di pé ẹ ti marry, ọmọ ti wọ̀ ọ́, then obìnrin yẹn ti wá ní responsibility of, I have to give this child a bath, I have to take the child to school. Exhaustion á ti wà ń bẹ̀. Tó bá ti jẹ́ pé ọkùnrin yẹn kò bá dá sí i, ó ti rẹ̀ ẹ́, ọkùnrin yẹn wá dalé wá fọwọ́ kàn á já lẹ́bù ni and said, "Can you leave me alone, please? Èmi, time tí mo need láti rest the brain mi ni." Bó tó bá ti jẹ́ pé àwọn méjèèjì ń ṣe, they will wait for the children to sleep and say, "This is our quiet moment." They can do whatever they do. They just have to put a lock on their door, kọ́mọ kan má já wọlé, because tọ́mọ kan bá já wọlé, ó ti wà memory ọmọ kékeré yẹn. Ẹ̀ kàn lè rò pé ọmọ yẹn ò mọ nǹkan tó ń ṣe ni, ó ti wà memory.
Lórí tó bá jẹ́ ẹni àwọn ọmọ ẹ̀ máa lọ sọ́lùdé dáadáa o. Èmi ò lè ọmọ máa lọ sọ́lùdé dáadáa.
Kí lẹ sọ?
Ìgbà tọ́lùdé ò sì ẹ̀sẹ̀, ọmọ lọ ẹ lọ bá àwọn máa lọ sọ́lùdé o.
Let them let them go.
Ah.
Let them go, let them go. So àwọn ọmọ gan wọ́n mọ̀ pé, and another thing téèyàn ò ní ṣe lójú ọmọ kékeré ni, you don't argue in front of your children. It's a toxic relationship kọkùnrin àti obìnrin máa exchange words níwájú ọmọ, ojú ọmọ wọn. Nǹkan tọmọ tó máa wà ní brain ọmọ yẹn nìyẹn and said is that's a norm.
It's not a norm. Ṣó ti yé yín? Kò sí èèyàn méjì tán bí nílé kan náà, wọn ò bí ọkùnrin àti obìnrin nílé kan náà. So ìwà wa ò ní papọ̀, kò sí bí ìwà wa ṣe lè papọ̀. So we tolerate each other in wedding, in relationship. Tolerance is the first thing you have to tolerate, and don't involve the third party. Kò sí màmá mi, ẹ wá gbọ́ nǹkan tọkọ mi ṣe. Kò sí daddy mi, ẹ wá gbọ́ nǹkan tọkọ mi ṣe. Wọn ò rí yín gbà tẹ́ ń fẹ́ra yín náà. So what's their business? Because I have ọmọ tó ti marry, kò sí ẹ̀kan mi, I don't call. Tó bá pè mí, "Hello, how are you? How is this person?" Ibi tó tán sí nìyẹn, kò sí tó kàn mí pẹ̀lú yòókù. And you can't come back because ìgbà tó ti wá mú, tó ti wá tọrọ ẹ̀ ni mo ti sọ wípé I'm throwing her key away, kò lè padà wá ní ilé ìmọ̀. So kẹ́ ẹ ronú dáadáa kẹ́ ẹ tó fẹ́ra yín. But mi ní tolerate kí ọmọkùnrin kó máa na ọmọ mi. Tí ọkùnrin kan bá na ọmọ mi, tí ọkùnrin kan bá na ọmọ mi, èmi náà bá wá ọkùnrin tó jẹ́ size ẹ̀ tó máa nà òun náà, lo paracetamol sí life rẹ̀. Ṣó ti yé yín? That means pé mi tolerate toxic relationship. Ṣó ti yé yín? At the same time, má dẹ̀ sọ fún, if you are tired of her, just tell her in a nice way, "I'm tired of the relationship," and everybody goes their own way. Ṣó ti yé yín? Báyé ṣe rí nìyẹn. So nǹkan tí mo lè add sí relationship nìyẹn. Ẹ ṣé, thank you.
Thank you, ma. Ẹ ṣé jàre. Mo kì sí Mwah, mwah, mwah.
Ó kẹyọ kan.
God bless you, mommy. God bless you.
God bless you, ma.
Brilliant submission.
Thank you, ma. Sister Bisola, ẹ fẹ́ béèrè.
Brilliant submission.
Ṣé kí n sọ̀rọ̀?
Ẹ sọ̀rọ̀.
Hello. So
Ẹ sọ.
Ẹ sọ̀rọ̀.
my second question mi ẹlẹ́kejì tí mo tún fẹ́ béèrè ni pé kí ló fà á tó jẹ́ pé tọkọ àtìyàwó tó bá ń fẹ́ra wọn lọ́nà, tó ṣe máa ń join ara wọn anytime, wọ́n máa fúnra wọn jẹ, fúnra wọn jẹ. So tó bá ti wá wọlé, tíyàwó bá wá ṣe nǹkan yẹn mọ́, ó máa ń dàgbéyàwó wọn rú. Number two. Number three, mo wọ́ọ̀ṣì sí i pé ó dà pọ̀ àwọn obìnrin, àwọn obìnrin sí i, tóbìnrin bá ti fèsì nǹkan fún ara ẹ̀ tó jẹ́ pé ọwọ́ ẹ̀ ti ń jí sówó, bí ó ti ní break up tẹ́lẹ̀, ọwọ́ ẹ̀ ti ń jí sówó, ti wà òkè, àwọn máa fẹ́ marry mọ́, máa ń wò pé àwọn ti tó bùkátà yẹn gbé, ọkùnrin kò lè bá wọn gbé mọ́. Mo dẹ̀ rí lára sister mi kan tó jẹ́ godmother fún mi pé bó ṣe ń gbé bùkátà yẹn tó, tọkùnrin bàbá tó bá ní boyfriend kan láàrin oṣù kan, tọkùnrin bàbá gbé, nǹkan yẹn tún máa ń yàtọ̀, ṣùgbọ́n òun ò fẹ́ gbà fáwa tá a ṣe máa ń bá a sọ, ó máa ní kó sì dá gbé bùkátà yẹn. Kí ló máa ń fà?
Torí pé bùkátà wù gbọ́ ni. Ṣó ti yé yín? Tó bá jẹ́ mi lọkùnrin,
Thank you, ma. Thank you for that response.
Tó bá jẹ́ mi lọkùnrin tó tí bùkátà wù ẹ́ gbọ́, máa jẹ́ kó gbé o. Ọlọ́run ní fi rọ̀, kò ní fi wọ̀ ẹ́ lọ́rùn. Ṣó ti yé yín? Because kò bá ò bá lọ ta lọ sọ wípé kò bá jẹ́wọ́ ló ń sanwó school ọmọ, táwọn ọmọ yẹn bá dàgbà, wọ́n máa mọ́lé bàbá wọn. Ṣó ti yé yín? So and ọwọ́ mi jí sówó, ọwọ́ mi ò jí sówó. Tí èèyàn bá ti marry, you don't need to open a joint account, but the two has become one. Kò sára àta tó yẹ kó mọ ibi tówó yẹn ti wá. Ṣó ti yé yín? Kò sí ara àta tó yẹ kó mọ ibi tówó ti ń wá. My money is your money, your money is my money. Ṣó ti yé yín? Tí ó bá jẹ́ pọ́kùnrin yẹn láhùn, I have a way of collecting money from the person. Tí má rí pé ní ìláhùn, tí n bá béèrè, tó bá ń lọ ṣọ́ọ̀bù, máa rí kàn ní àjọ, tó bá ń bọ̀, bá mi ra toiletries bọ̀, wàá ṣàrà bọ̀. So èèyàn ní way tó fi máa béèrè owó lọ́wọ́ ẹ̀. Ṣé lẹ́ni tó bá ní owó, tó bá kàn bílí pé mo fẹ́ gbọ́ bùkátà, ó wù gbọ́ ni o. Èmi ò fẹ́ gbọ́ bùkátà tí ì ṣe tèmi, bùkátà lórí ọmọ, èmi àtọkọ lọ alájọ ní. Ṣó ti yé yín? Tí n bá wá ní mo fẹ́ ṣòrùká, mo fẹ́ ṣòṣùká, mo fẹ́ rù ú, ọrùn ò tí ì wọ̀ ni. Tọrùn bá wọ̀ ọ́, ọrùn máa ó. Àti pé my sister mi mẹ́ni tó sọ̀rọ̀ yẹn, ṣé the prince ló sọ?
Irọ́, sister Bisola.
Èmi kọ́ èmi ò tó bùkátà gbé o.
Ok, so ṣé lẹ́ni tó bá sọ, ṣé yín tẹ́ bá ti fún, ẹ jẹ́ kí n ṣòfófó ọ̀rọ̀ ọkùnrin kan fún yín. Ṣé tẹ́ bá ti fún ọkùnrin, tẹ́ bá ti jẹ́ kí change pọ̀ lọ́wọ́ ẹ̀, ẹ ti fún ní opportunity láti lọ́ọ́ máa yan àlè nìyẹn, because change ti ṣẹ́kù lọ́wọ́ ẹ̀ tó máa fi yan àlè. Ṣùgbọ́n tó bá mọ̀ pé bùkátà wà ńlé tá a jọ máa gbọ́, ẹjọ́ á ronú kó tó lọ kówó fara tàbí. So bó ṣe rí nìyẹn. Ọkùnrin tí change bá ti pọ̀ lọ́wọ́ ẹ̀, tó wà abundant, tí kò sí nǹkan tó máa fi ṣe, ó máa kó fẹ́lòmíì.
Ẹ sọ fún sister yín yẹn pé kó má dá bùkátà gbọ́ o. Ó kàn bùkátà nìkan kọ́ ló máa dá gbọ́. Tó bá dọjọ́ iwájú, tọkùnrin yẹn bá kú, wọ́n máa kọ́ ọmọ wálé wá bá.
Vumzi Gold, good afternoon.
Yes ma, ṣé ẹ̀ ń gbọ́ mi ma? Mommy, silence is golden. Hello ma.
Ẹ repeat ara yín, mi gbọ́.
Mo fẹ́ béèrè nǹkan ni.
Ẹ máa sọ.
Okay, what if ó ní pé ọkùnrin yẹn gangan ló refuse láti ṣe? Ṣé kí ìyàwó náà sọ pé since tẹ́lẹ̀ pé kò ṣe fọ́mọ? Àwọn dẹ̀ jọ bí ní dẹ̀ Sunday mẹ́rin lọ́mọ ń jẹ́ ọmọ ìgẹ́ Sunday mi ìyàwó. Ṣé kóun náà ignore ni àbí báwo?
Kò lè ignore. Ṣe rí ọkùnrin tí ò bá wà responsible, Mr. Fabiyi ti sọ, kẹ́ ẹ tó fẹ́ra yín, ẹ ti máa wò bóyá ó wà responsible or not. Ṣó ti yé yín? Báwo lẹ ṣe máa fẹ́ ní tí ò wà responsible? Nǹkan tẹ́ ẹ dẹ̀ máa ṣe mọ̀ bẹ́ni tí ọkùnrin tí ò wà responsible ní pé ọkùnrin tẹ́ ẹ bí pé ìjọ́ wo ló ti rí màmá ẹ̀, ìjọ́ wo ló ti raṣọ fún màmá ẹ̀, tó lóun ò kì í rà á, ìjọ́ wo ló ti fábúrò ẹ̀ lówó, tó lóun ò kì í fún un, kó wà responsible, same ló máa ṣe. Same ló máa ṣe. Ẹ kàn lè rò pé family ẹnìkan ló ń ṣe é fún, olúwẹ̀ náà ló máa gbé tó bá ti kí ẹni yẹn ò wà responsible nìyẹn, and you can't marry somebody that is not responsible. Ẹni yẹn lè má wà buoyant, ó lè má jẹ.
Fúnzì Gold, ṣé ẹ ti gbọ́?
Kí lẹ sọ?
Ẹni tó béèrè question yẹn wà ní comment section. So wọ́n á sọ pé ní kó tó ti gbọ́.
Ẹ̀hẹ́n, ẹni yẹn ò wà responsible from start ni, kò wà responsible from start ni. Kò wà responsible from start.
Ọ̀rọ̀ rèé o.
Ọ̀rọ̀ tó lágbára.
Ẹni tí ò rántí ìyá ẹ̀, tí ò rántí òótọ́ ni o. Àwọn tó ti mọ̀ for long, wọ́n rí ẹ́ tó fi dàgbà, ordinary gift ò fún wọn, wọ́n fẹ́ yàwó wá ní kó máa.
Ó ti sí nọ́mbà mú.
Ọ̀rọ̀ ńlá. Mummy, silence is golden. Àgbà onítọ́ lórílẹ̀. Any other question of the day?
But in a situation tó jẹ́ pé ìyàwó ni ò fẹ́ kí ọkọ ra nǹkan fáwọn òbí ẹ̀ nǹkan, ìyàwó mi máa dúró kọ́kọ́ òun
Wọ́n ní pé ọ̀ tó máa rí wọ́n ní bó ṣe ń ṣe nìyẹn, ní ìyàwó ni ò fẹ́ kó ṣe kí ni n tó ti ṣe tẹ́lẹ̀ tí wọ́n máa stop ìyàwó tó ti ṣe tẹ́lẹ̀.
Ọ̀ráyọ̀mí. Ọ̀ráyọ̀mí.
Ń dáhùn.
Nǹkan tó mì ní wípé kí ọkọ má rí tán, kó jẹ́ pé ó máa ń ṣe everything fún àwọn parent ẹ̀. Ìyàwó ló wá ń kẹ̀yìn ẹ̀ sáwọn òbí ẹ̀ tí kò fẹ́ jẹ́ kó wà responsible fáwọn òbí ẹ̀ mọ́.
Ẹ̀san nìyẹn, ẹ̀san ni ó fi pamọ́ ni.
Sọ ni òun náà sáà bímọ. Ohun tí ò jẹ́ kọ́kọ́ tiẹ̀ ṣe fáwọn òbí ẹ̀, àwọn ọmọ tiẹ̀ náà lè jẹ́ kí ọmọ táwọn ìbá fẹ́ náà ọ̀ ní jẹ́ kó ṣe fóun náà ni òun lọ sọtọ́ mí o, kó lè yé yín o. Ẹ̀san ni o, ó dájọ́ ni, a kò létà another ọ̀rọ̀ àgbà. Ẹ ṣáà ń dé. Fumzi Gold. Fumzi Gold. Do you have any other question apart from the one Mommy Silence is Golden responded to?
Tẹ́mi bá sọ̀rọ̀, máma máa sunkún ni ẹ máa jẹ́ kí n dákẹ́ rí tí mi lè sọ̀rọ̀.
Okay.
Ẹ sọ̀rọ̀.
Ẹ máa àná màmá kéde fún
Ẹ sọ̀rọ̀ kára yín fúyẹ́. Ẹ má sunkún.
Ẹ ní láti bóyá response tó máa fún yín gan ló máa jẹ́ kẹ́ wà relief.
Ó máa tún jẹ́ kẹ́ strong sí.
In fact, iṣẹ́ ara jẹ́ kí n dákẹ́.
Ẹ bá fẹ́ sọ àbí ẹ bá fẹ́ béèrè, ẹ béèrè pẹ̀lú òtítọ́.
Ẹ sọ̀rọ̀.
Ẹ má wà too emotional or sentimental. You might get anything that will ó máa bu òtúrá òróró sí kìíní yẹn tó máa bring you succour. So ẹ sọ, ask your question, But be honest with your question and ẹ má wà bias. You will get the right response.
Ẹ á máa wò mí báyìí. Wọ́n ti sọ̀rọ̀.
Àti ẹ̀wá Àárín yín gangan already.
Wọ́n ti
So ẹ má jà wò yẹn kò sọ. Ẹ jẹ́ àmà gbọ́ yín.
Ó yẹ sọ̀rọ̀.
Ẹ jẹ́ sọ tẹ́ èèyàn máa ń learn nínú kò sí kò sírú experience tí èèyàn fẹ́ ní in life.
Ẹ sọ̀rọ̀. Ẹ̀yin ṣáà ní adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ́yìn náà rèé Àbí?
Kò sírú ọgbọ́n tí èèyàn fẹ́ ní in life.
Sọ̀rọ̀.
In a gathering like that, I mean, inú àwọn irú discussion báyìí, yeah, fún ọlọ́gbọ́n, you will pick one thing or the other.
Ẹ máa pick nǹkan kan ṣáá ni.
You don't even need to open your mouth. Yeah, you will pick something. That's it. I always like mo like máa like kí n wà láàrin gathering bí tí àwọn ọlọ́pọlọ pípé wà, tí ó ń ṣe pé lọ́wọ́ máa fọwọ́ ayé wọn sí irú gathering, irú àwọn platform tèmi like lélẹ̀.
The question is that though kò sí nǹkan tí yóò ṣẹlẹ̀ rí though, and then lóòótọ́ ni èèyàn fi máa ń pé gbọ́n ni à ń pé gbọ́n ni ẹ̀ṣẹ̀ tọ̀rọ̀ ọ̀rọ̀ tó sọ yìí, ọ̀rọ̀ tí mo mi silence is good. Ṣé mo ń pè mí mọ̀ póbìnrin ni silence is good yẹn? For me, I am just a blind person on this platform, but most platform tí máa ń lọ, mi mọ̀ mi ì dáwọn èèyàn mọ̀ àtọ́jú báyẹn. Mi mọ̀ pé àwọn náà ń sọ̀rọ̀ lánàá. Gbà tí mò ń sọ̀rọ̀, àwọn náà ń comment nísàlẹ̀ lánàá. So nǹkan tí mo kàn fẹ́ sọ ni ọ̀rọ̀ tó sọ ló ó touch mi lóòótọ́. Ẹ jẹ́ kí n sọ direct, kí n má máa pẹ̀pẹ̀. Ẹni tèmi fẹ́, ọkọ mi tí mo fẹ́, ex mi, má jẹ́ n pè lọ́kọ mi tí mo fẹ́, nígbà tí mò ń fẹ́ ẹni yẹn, ẹ̀gbọ́n ẹ̀ fẹjọ́ ẹ̀sùn mi. Ṣe mọ̀ kéèyàn wà lọ́nà, ẹ̀gbọ́n yẹn ló rán ní school because my husband happens to be the last born of their family. So bọ́n ṣe wá jẹ́ last born yẹn, àwọn màmá yẹn bí ìgbà tó yẹ pé wọ́n farúgbára bí ọkọ mi yẹn ni. So ẹ̀gbọ́n ẹ̀ tó wà ní tó ẹni kó tó di pọ́n, ẹni tó kọ́kọ́ jẹ́ bí last born tẹ́lẹ̀ kó tó di pé wọ́n bí ọkọ mi yẹn, ẹni yẹn ó ju ọkọ mi lọ fìrífìrí. So ká wá sọ pé ẹni yẹn gan ló tọ́ ọkọ mi, ló rán ní school, ló tún fi sẹ́nu iṣẹ́. Ọkọ mi lọ ṣe àwọn èmi làwọn estate management ní Ìlàró Poly nígbà yẹn. Ìyá yẹn ló rán ní school, ló ṣe everything. Ìgbà tí ọkọ mi wá mèkẹ̀ tó ti bẹ̀rẹ̀ sí ń náwó díẹ̀díẹ̀, ìyá yẹn wá sọ statement kan pé ara àwọn ò yá, wípé ordinary kó tiẹ̀ fún àwọn ní kó tiẹ̀ ṣe 5,000 nígbà yẹn. Wọ́n fẹjọ́ sùn mí ni o pé kó má lè send sáwọn, wípé ṣé mi ò rí pé ó burúkú ìgbà kan àwọn kan. Wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ń complain, wọ́n complain ọ̀rẹ́ yẹn bitterly. Àgbà tèmi fi máa fọkọ mi, èmi ò bá bàbá ẹ̀ ti kú. So ìyá ẹ̀ àgbà, ìyá yẹn ti wá dàgbà. So first born tó jẹ́ first born màmá yẹn, màmá yẹn náà ti dàgbà. Even gan first born màmá yẹn, ọmọ bíi mẹ́ta ó ju ọkọ mi lọ. Màmá yẹn ti ń ṣàbíamọ, first born màmá yẹn ti ń ṣàbíamọ kó tó di pé màmá ọkọ mi gangan wá bí ọkọ mi o. Kẹ́ bá lè mọ̀ pé bọ́kọ mi ṣe kéré sáwọn ẹ̀gbọ́n wọn, àwọn àgbàlagbà ni mo bá níwájú o. Mo dẹ̀ kọ́ ẹ̀kọ́ tó bá ní you learn in a hard way. I have started learning in a very hard way ever since. Ó rẹ̀ bí mo ṣe wà yìí, mo máa mọ tán yẹn máa ń bá àwọn èèyàn ṣe. Tí bá débì kan, mo lè wà quiet kí n má sọ̀rọ̀ because mo ti learn a lot nípa àwọn ibi tí mo wọ̀. Kí ni mo wá fẹ́ fà jáde ni pé ṣe rọ̀rọ̀ tí mummy Golden in Silence ń sọ yìí, wọ́n ní ibi téèyàn máa ti máa mọ̀ pé èèyàn wà responsible, òun ni wípé ṣó ń tọ́jú àwọn òbí ẹ̀. For example nsìn, ìgbà tèmi má rí ẹni yìí, ẹ̀gbọ́n ẹ̀ obìnrin yẹn, ó máa bẹ ọkọ mi gbà yẹn ni pé à àwọn fẹ́ lọ wo màmá lábúlé, wọ́n fẹ́ lọ wẹ̀, wọ́n fẹ́ lọ take care màmá, pé kó jẹ́ kí n follow màmá. Ó máa yarí ni, ó máa ní láyé mi ò ní lọ o, èmi ò lè lọ o, kíníkan kíníkan, kí n má lọ forí kó jàǹkárí wọ̀ wálé fóun o, kíníkan kíníkan o, kíní ok, ó dáa fún wa lówó. So èmi ni mo máa ń yarí kan lẹ́ pé mo máa tẹ̀lé wọn o, Pé kò ní dáa pé ojú wo lẹ fẹ́ kán máa fi wò mí. Ọkùnrin méjì péré náà dẹ̀ ni màmá yẹn bí. Òun dẹ̀ náà ni last, òun tó já last born yẹn náà wà lọkùnrin. Ó ti bí àwọn ọkùnrin kan bọ̀ wọ́n sí bọ̀, ọkùnrin kan tó ju ọkọ mi lọ àtọkọ mi yẹn náà nìkan ni ó kù lọkùnrin. So àwa ìyàwó méjì yẹn ni. So mo tán bá ti wá ní táwọn yẹn bá tí màmá bá ti fẹ́ lọ, ìyàwó alákọ̀ọ́kọ́ máa tẹ̀lé wọn lọ. Èmi nìkan ní ọkọ mi ò kí ń jẹ́ kí n tẹ̀lé wọn lọ. So even gan kó mọ́wọ́ sílẹ̀, ó máa da gidi ni, ó máa ká gidi bolẹ̀ ni, tó máa bú pé ìwọ náà dẹ̀ nìyá bí tán fi bẹ̀rẹ̀ àìsàn láti ìgbà tán ti bí ẹ náà ti ń ṣàìsàn kankan bẹ́ẹ̀. Ṣe get kan tí mi sọ? Àṣé mò ń fi ẹgbà mi pamọ́ sábẹ́ sókè àjà ni. Yéé, Olúwa o, ẹ má yẹ kí n sọ̀rọ̀. Yé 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 yé. Ṣe rí, ká ní pé ọ̀rọ̀ yìí, tí bá gbọ́rọ̀ ọ̀rọ̀ yìí ní time tí mo fẹ́ fọ́kọ yẹn, màá kó bàtà mi sábíyá ni. Ká sọ pé bóyá mo réyàn kan tó máa kàn play fún mi pé one year in husband house, kọ́kọ́ play fún mi, kọ́kọ́ play kíní yẹn fún mi fẹ́rẹ́fẹ́, kí n kàn rọra rí báyìí. Díwẹ̀ tí mo ṣe máa mú bàtà mi, màá máa sáré báyìí, màá máa dojú bolẹ̀ ni, màá máa sáré, màá tún máa sáré, màá máa fàyàwọ́ gan, màá máa sá eré gidi gan ni, torí mi ní dúró. Ká ní mo kàn ti rí èèyàn kan tó kàn rọra sọ̀rọ̀ ọ̀rọ̀ tí mọ́mì yìí sọ, ṣe rọ́rọ̀ tẹ sọ yìí wípé ṣó ń tọ́jú family ẹ̀, ṣó ń tọ́jú ìyá ẹ̀, ọ̀rọ̀ yẹn ẹ kàn sọ ni, but it's heavy. Ọ̀rọ̀ yẹn wà heavy gan. So along the line, mo ṣàfọkọ àṣe marriage. Daddy mi ò gbà, wọ́n ṣe ọpẹ́ pòpòrò lòun ò ní ṣe marriage kíníkan kíníkan. Daddy mi ní láyé, kódà àgbà tó ń tẹ̀ káwọn family ẹ̀ wá gan pé tán fẹ́ wá ṣe tọrọ ìyàwó, daddy mi ò tẹ̀. Wọ́n máa dé báyìí, daddy mi wọ́n máa bọ́ sínú mọ́tò, wọ́n máa jáde ni, wọ́n máa bullshit gbogbo àwọn family ẹ̀ tó ń kó wá ni. Wọn kì í dá wọn lóhùn gbà yẹn títí kó tó di pé àwọn pásítọ̀ ni mọ́ èmi wá ní pé kán lọ bẹ àwọn, kán lọ sí church, kán lọ sọ fún àwọn pásítọ̀ nǹkan kan tó. Daddy mi ní láíláí, ọmọ àwọn òtítọ́ lọ ilé ọkọ ògbà kan, àwọn kan wọ́n lọ bẹ àwọn pásítọ̀, táwọn pásítọ̀ fi wá, tán fi bẹ daddy mi, kó tó di pé wọ́n ẹ̀ṣẹ̀ wá gbà kán jókòó, kán wá sọ̀rọ̀ mi fún daddy mi or something like that. Daddy mi burú gan. So daddy mi dẹ̀ ní okay o, a máa ṣe court marriage o, a máa ṣe o. Ó dẹ̀ gba àdẹ́dọ̀gbà tóun náà tẹ̀ ti rí gbogbo wèrè tán tí daddy mi ṣe fóun, kò ní any other choice, ó accept. A ṣàṣeyàwó, àṣeyàwó, àṣe gbogbo ẹ̀, gbogbo ẹ̀ lọ. Ní ọjọ́ kejì tá a ti ṣèyàwó, mọ́mì, ni ìyá ti bẹ̀rẹ̀ sí ní jẹ ọ̀tá mi. Àtọ́ bá sọ pé èèyàn wà kéèyàn má wà responsible, ṣe mọ̀ pé kò yẹ kí n máa sọ àwọn ọ̀rọ̀ báyìí? Tọ́ bá ní èèyàn wà kéèyàn wà responsible, ṣe wá rí out of irresponsible tí ò wà responsible yẹn, I had to talk to myself. Me, I'm this kind of person tó jẹ́ pé àti kékeré mo ti like kéèyàn ṣe oríire, kéèyàn lówó. Nobody, I didn't have any mentor, but I just have this zeal of making money. I just have this zeal of becoming someone in life. I just, ẹ mọ̀ kéèyàn ti máa so single-handedly, I will said I started gbogbo nǹkan tí mi gbà láti build ara mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ and now started building back myself. Ṣé wàá rí building back yourself in a house of an irresponsible man, it's another war, war, war. Mọ́ èmi tó máa tí mọ́ èmi máa ń sọ pé nǹkan tí mò ń pass through yìí, àwọn náà ti wà lọ́dọ̀ daddy mi gan, bí daddy mi ṣe burú tó gan, àwọn ò tí ever pass through ẹ̀ rí. But alhamdulillahi, mi fẹ́ sọ̀rọ̀ jù. Èmi lélẹ́yìí lẹ́nìí, èmi lélẹ́yìí lẹ́nìí. That's why téèyàn bá fẹ́ lọlé ọkọ, no matter how good even the husband is, I will say somebody should still kéèyàn ti dira, because tọkọ yẹn ò bá fìtìná téèyàn, àwọn family ọkọ yẹn máa fìtìná téèyàn, because it got to a time that àwọn family ọkọ tán ti mọrú family, tán ti mọrú èèyàn tí àbúrò àwọn jẹ́. It got to a time they started supporting their brother. They started supporting their brother. Even èèyàn tó máa ń fẹjọ́ ọkọ mi sùn mí gan had to now start supporting his brother. Tí and I was doing, in fact, there was a time to travel. Then I was even thinking that bóyá marriage yẹn ti tán gbà yẹn, ó lọ, ó travel, ó lọ sí, ó wá sí Canada again, ó tún padà wá sí Abuja and all that. Then for me, I was even happy that things have been solved, kìnìkan kìnìkan. Ó tún padà wá, ó tún wá bẹ̀bẹ̀, and we started all over again and like that, like that, like that. Tí mo rò pé it will be a change person. Then I now discover that àwọn ọkùnrin tán kí wà responsible yẹn, Mo wá discover pé wọ́n dàbí àjẹ́. Wàláì, àwọn ọkùnrin, ẹni òbájọ́ obìnrin náà ni wà responsible, but mostly àwọn ọkùnrin tán jẹ́ pé they want to be a married man, at the same time they still want to be going outside. They are just like winch. They will never change. An abusive man is an abusive man. They don't change. Kíní yẹn máa ń dàbí kíní ni tó máa sọ wọ́n wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. They will not change. So when I get back, I because of him, I had to come to Abuja. I came to Abuja, that was 2000 and because thereabout I stayed like 14 years in Abuja then. Kó tó di pé mo wá wá sílùú yìí.